Bí ìròyìn tó ń lọ lórí ẹ̀rọ ayélujára báyìí wá fi jẹ́ òótọ́, á jẹ́ pé awakọ̀ ọkọ̀ òfurufú, ìyẹn captain tí wọ́n tún ń pè ní pilot, tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí láàrin wọn àti gbajúgbajà olórin fújì ní tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ olórí ọmọọba akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyẹn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí ó gba ayé mọ̀ sí K1 The Ultimate. Á jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn àti pilot iléeṣẹ́ ValueJet, ìyẹn Captain Olúrántí Ògòyì, á jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ó ti jẹ́ kí Olúrántí Ògòyì kó sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀, nítorí pé lórí ẹ̀rọ ayélujára báyìí wọ́n ní Olúrántí Ògòyì náà ti kọ nǹkan tó ṣẹlẹ̀ jáde láàrin wọn àti Wàsíù Àyìndé, èyí tí ó di ariwo ńlá. Kì í ṣe ìròyìn mọ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe jọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí, the 5th of August 2025, ìní ariwo ńlá sọ nígbà tí Alhaji Wàsíù Àyìndé tó fẹ́ kúrò ní ìlú Àbújá padà sí ìlú Èkó, tó fẹ́ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ ValueJet, tó di wàhálà nígbà tí wọ́n yarí pé ike omi tí Alhaji Wàsíù Àyìndé tó máa ń gbé rìn kiri ní gbogbo ìgbà wípé kò lè gbé wọnú ọkọ̀ òfurufú, nítorí pé ó jẹ́ ọtí àti pé èèwọ̀ ni èèyàn gbọ́dọ̀ gbọ́ tí wọnú ọkọ̀ òfurufú. Ọ̀rọ̀ ló má dìjà tí Alhaji Wàsíù Àyìndé tó takú síwájú aeroplane pé kò ní lọ àfi mọ́ bá gbóhùn, tó sì jẹ́ pé Captain Olúrántí Ògòyì tó wa aeroplane náà kò tiẹ̀ gbéná wojú ṣe Alhaji Wàsíù Àyìndé, díẹ̀ ló kù kó fi aeroplane kó fi pa bàbá náà. Ọ̀rọ̀ ló di ariwo tán fòfin de Wàsíù Àyìndé fún odidi oṣù 6 pé kò ní lè wọ ọkọ̀ òfurufú, tí wọ́n sì ti gba ìwé ìrìnnà, èèyàn láísẹ̀nsì Olúrántí Ògòyì àti ẹnì kejì ẹ̀ tán jọ tukọ̀ ọkọ̀ òfurufú náà, èèyàn Ivan Ọlọ́ba. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ nú ọ̀rọ̀ tá a ti ní lórí ẹ̀rọ ayélujára yìí tá àti ilé fìdí ẹ̀ múlẹ̀ bóyá Olúrántí Ògòyì mọ̀ sí iná ló ti ṣàlàyé lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀. Wọ́n ní ní nǹkan bíi aago 8 òwúrọ̀ kọjá ìṣẹ́jú 10, 8:10 a.m., ló yẹ kí ọkọ̀ òfurufú òun káwọn èèyàn ti wọnú ẹ̀, tí kò sì ní pẹ́ táwọn yóò fi gbéra. Ṣùgbọ́n ó ní Wàsíù Àyìndé dé síbẹ̀ ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 15 sí aago 8 kọjá ìṣẹ́jú 20. Oníbẹ̀ ló sì ti bẹ̀rẹ̀ wàhálà. Onígbà tó bẹ̀rẹ̀ sí ní fa wàhálà pẹ̀lú àwọn òṣìṣẹ́ àwọn ni lòun bọ́ sílẹ̀ wípé bó bá rí òun tóun jẹ́ pilot tó fẹ́ wá, ara ẹ̀ yóò balẹ̀. Onígbà tóun sì sọ̀kalẹ̀ tóun bá Wàsíù Àyìndé sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ táwọn jọ jẹ́, oníṣe ló da ọtí tó wà nù kí ẹ̀ sóhun àti àwọn táwọn jọ ń bá sọ̀rọ̀ ló dà á lé òun lójú. Onílé ló jẹ́ kóun wò pé kóun fọ̀rọ̀ sílẹ̀ fáwọn ẹ̀ṣọ́ ààbò, tóun sì wọnú ọkọ̀ òfurufú, tó jẹ́ pé aago 9 òwúrọ̀ kù ìṣẹ́jú 10, 8:50 a.m., làwọn tó gbéra. Ṣùgbọ́n lòun bẹ́ẹ̀ gba àwọn tó wà nínú ọkọ̀ òfurufú náà pé ká má bínú páwọn pẹ́ gbéra, pé ìwà tí Wàsíù Àyìndé wù ló jẹ́ káwọn pẹ́ gbéra. Ṣàwọn fún ẹ̀yin tí ẹ ò bá mọ̀, Olúrántí Ògo yìí, òun náà kì í ṣe ọmọ tálákà àbí ọmọ èèyàn lásán o, ọmọ alágbára, ọmọ olóṣèlú ńlá lòun náà. Bàbá ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Felix Kọ́lá Ògúnwálé, òun ló ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀ṣun nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, ìyẹn Ọ̀ṣun Central, láàrin ọdún 2003 sọ́dún 2007. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Olúrántí Ògòyì, ẹni tó náà fẹ́, ó tún jẹ́ awakọ̀ ọkọ̀ òfurufú, pilot, ìyẹn Captain Ògòyì, tó sì jẹ́ pé a gbọ́ pé Olúrántí Ògòyì ó ti ń wa ọkọ̀ òfurufú báyìí yóò ti tó ọdún 10. Kódà ó ti fi ọ̀pọ̀ ọdún ṣiṣẹ́ ní iléeṣẹ́ Arik Air, tó sì jẹ́ pé ọdún díẹ̀ sẹ́yìn ìní Olúrántí Ògòyì ìní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ níléeṣẹ́ ValueJet, tí ìjà ti ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ náà àti Wàsíù Àyìndé báyìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ìlú ń kí ọmọbìnrin náà wípé kó má ṣe bànújẹ́ lórí pé wọ́n ti gba ìwé ìrìnnà ẹ̀ pé kò ní lè wọ ọkọ̀ òfurufú lásìkò tí wọ́n sì ní bó pẹ́ bóyá wọn yóò padà yanjú ọ̀rọ̀ ẹ̀, tí wọ́n yóò sì dá ìwé ìrìnnà láti máa wa ọkọ̀ òfurufú padà.